Ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ọmọ odù tó dá ìwà, bí àwọn ọmọdé méjì bá ń gégi nínú igbó, àwọn àgbà ní mọ ibi tí ó wò ó sí. Yorùbá. Bàbá wa Lánrewájú Adépọ̀jù, ojú ọmọ ní tì yín, àmọ́ ní wá yín tì. Wọ́n ní alágbára má ṣe é o, ìkà ò sunwọ̀n. Wọ́n ní tó o bá dépò márùn-ún ró, aṣíwájú tó ṣe bẹ́ẹ̀ wọn ò mú jẹ, àwọn èrò ẹ̀yìn tó bá ṣe bẹ́ẹ̀ yóò jìyà. Wọ́n ní ọ̀bọ̀nbọ̀n yóò tán jọ́ sí, wọ́n ló sọ pé ò sáyé, ọlọ́wọ́ ayé ò lè tẹ̀hún. Wọ́n ní kó rọra, wọ́n ní ayé ń bẹ. Ó fopá, ó sì ti fò padà, bí ti ń fò ní ń bà. Wọ́n ní ọ̀bọ̀nbọ̀njọ́ náà fòfòfò, ó fara kọ́ òwú aláǹtakùn, agara dá tata, wàràǹwàrà ẹni tata bá sàbámà. Wọ́n ní agbára bá sì kàtìkì tán, wọn aláfẹ́fẹ́ ìwà tìmọ́lé, wọn alọ́ba tí mìíràn sí ò tí ì jẹ, wọn láwọn anírọ́lẹ̀ pa ọba tí mìíràn sí ò tí ì jẹ. Wọ́n ní òyìnbó ṣe táyà ọkọ̀ láfẹ́fẹ́ nú ẹ̀ tún sọ míì. Wọ́n ní bí bọ́ọ̀lù ọ̀bá bẹ́, wọ́n ní afẹ́fẹ́ wà látìmọ́lé, wọ́n ní erin lákàtàbú wà lọ́gbà ẹranko, kí ló lè ṣe? Ẹ̀dọ̀gbìn ló tẹ́ baba ló sàǹjọ́ sí alágbára ọ̀ràn tí tàn. Ẹni tó lànà kọ́ ló lò ní o, ẹni tó lànà kọ́ ló lò ní. Ìdí abájọ gbogbo tí mò ń sọ yìí, ẹ bá mi wò. Wa ẹni ìtàn Ọ̀jájá, bàbá wa ẹni ìtàn Ọ̀jájá, mo pè yín. Bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá tèmi nìyẹn, bàbá mo mọ̀ pè yín. Bàbá wa Ọ̀ràngún ìlú Ìlá, mo pè yín o, mo pè yín o, mo pè yín o. Bàbá wa Rílíwànù Akíọlá tìlú Èkó, mo pè yín o, mo pè yín o. Bàbá wa Alákẹ́ Tẹ̀gbá, mo mọ̀ pè yín. Bàbá wa Ìwí Ọ̀fà Adó, mo mọ̀ pè yín. Bàbá wa Òṣèmàwé Tòǹdó, mo pè yín o. Bàbá wa Àtáọ̀jà lọ́sọ̀gbọ̀, mo pè yín o. Bàbá wa Arómọláràn tìlú Iléṣà, mo pè yín o. Bàbá wa Mákámá Olówù ti ilẹ̀ Òwu, mo pè yín o. Bàbá wa Akínrera, bàbá wa ọba ìlú Ìfẹ́tẹ̀dó, mo pè gbogbo yín o. Ọ̀pọ̀lọpọ̀ yín tí mo pè yín ni mo súnmọ́. Gbogbo àwọn tí mi ò wá dárúkọ tí wọ́n jẹ́ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, mo fi gbogbo orúkọ àwọn tí mo dárúkọ yìí mo fi pè yín. Ẹ dákun, ìlú yìí ò gbọ́dọ̀ tójú ẹ̀yin àgbà bàjẹ́. Ṣé bí wọ́n sọ wípé èpè tí a ó lẹ̀ sẹ́ńjọ́ sí, ṣé bí wọ́n ní ẹ̀yin lọ́balọ́ba kan ti lọ rí ìdànù ni? Ẹ má jẹ́ képe a ó lẹ̀ máa jà wá lọ títì. Ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfíìsìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíín. Ẹ̀yin bàbá wa, ẹnu yín la bá rú òwe yẹn pé ọmọ wa kò gbọ́dọ̀ ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wá mú ìlẹ̀kẹ̀ ká fi sídìí ẹlòmíín. Àgbájọ ọwọ́ báyìí la sì fi sọ̀yà. Ẹ̀yin bàbá wa kábíyèsí lọ́balọ́ba, iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín, iṣẹ́ méjì ni tó sì ṣe pàtàkì jù tẹ́ ẹ bá fẹ́ kí ìmọ̀ Yorùbá padà ṣọ̀kan, tẹ́ ẹ fẹ́ kí ìlọsíwájú ó bálẹ̀ Yorùbá. Ẹ̀yin bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi parí ìjà tó wà láàrin bàbá wa tí ó jẹ́ olùdíje fún ipò ààrẹ Ní ilẹ̀ Nàìjíríà, ọmọ olódòdẹ, bàbá wa Tinubu ni mò ń sọ o. Ìjà tó wà láàrin àwọn àtàrẹ́gbẹ́, ẹ bá wa parí ẹ̀. Election ló ń bọ̀ lọ́sùn yìí. Èèyàn édìtẹ̀ ọmọ ẹranko gíngìn. Àwọn èèyàn kan ń jẹ nídìí ọ̀tẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo òpò tí Rauf Arẹ́gbẹ́ wà tẹ́lẹ̀ lọ́dọ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn kan tí wà ń pò yẹn nítorí aáwọ̀ ráńpẹ́ tó wà láàrin àwọn méjèèjì. Onígbó ti dágbó sí méjì. Ẹ dákun, ẹ má fojú di ẹnìkankan. Bàbá wa Rauf Arẹ́gbẹ́ṣọlá, mo súnmọ́ wọn díẹ̀. Ní ojú mi kòrókòró báyìí, mo fi àlùkùránì búra, wọ́n ti sọ lójú mi rí lẹ́ẹ̀mejì pé bí èèyàn bá gé àwọn ní ọ̀bẹ lọ́wọ́ báyìí, ẹ̀jẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa jáde inú ẹ̀. Sọ wá yẹ kí nǹkan kékeré ó ṣẹlẹ̀ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́sì máa yé sí i? Kàkà kó sàn fún ìyá àjẹ́, ó tó ń fọmọ rẹ̀ bóbìnrin. Ẹ̀yin Yorùbá, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ á ronú torí Ọlọ́run? Ṣé èèyàn méjì mẹ́ta tí ó wà pẹ̀lú ẹni tá à ń sọ yìí, ṣé tí wọ́n bá kún àwọn èèyàn tó fẹ́ dìbò fún bàbá wa síwájú, ṣó burú ni? Ṣé wọ́n kíkún wọn kún wa ló dùn mọ́ wa nínú ni, àbí ká yọ wọ́n kúrò? Kò dẹ̀ sí nǹkan tó ń dùn mí nínú ẹ̀ ju pé ẹ̀yin kan lẹ̀ ń yé sí i, ẹ̀yin kan lẹ̀ ń yé sí i. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwa ti mọ̀ ti pẹ́, olùdáríjì ẹ̀ṣẹ̀ ni. Àwọn èèyàn kan ti ṣe aṣíwájú tó yẹ pé kò yẹ kí wọ́n kọjá ní 10 kilometre to his house. Ah ah. Wọ́n wà pẹ̀lú wa lénìí. Ah ah. Ẹ̀yin èèyàn, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ jáwọ́ lọ́pọ̀ tí ó yọ. Ẹ bàbá wa Musiliu, ẹ mọ gbogbo ìgbà tó kúrò nínú ẹ, tó kúrò lọ́dọ̀ tí wọ́n kúrò lọ́dọ̀ aṣíwájú, ẹ mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin wọn náà. Bàbá wa Musiliu ọba níkòrò, ẹ mọ tó ti ṣẹlẹ̀ láàrin wọn. Ǹjẹ́ yín lè mọ̀ pé ìjà kan ti wáyé láàrin òun àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí? Ṣùgbọ́n àwọn èèyàn kan tí ń rí jẹ́ǹdì mọ̀dàrú yẹn, wọ́n ń túbọ̀ dákún ọ̀rọ̀ yẹn ni. Èmi sì mọ ẹni tí ń jẹ́ Arẹ́gbẹ́, mo mọ ẹni tí ń jẹ́ Arẹ́gbẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Arẹ́gbẹ́ ti sọ lójú mi, tí wọ́n sọ lójú mi, tí ó jẹ́ pé inú mi dùn. Orí afẹ́fẹ́ ni mo kúkú fẹ́ gbé sí i. Tó bá ti jẹ́ rọ́ ni wọ́n sọ pé rọ́ ni. Àwọn ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti sọ lójú mi rí nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí mi ò mọ̀ pé ní ìgbà kankan òpin lè dé bá friendship wọn. Àwọn wo la bá ń bẹ̀? Ṣé báwọn ọmọ Yorùbá náà la bá ń bẹ̀? Ẹ̀yin bàbá wa, ẹ sì ń wo ọ̀rọ̀ yín níran. Wọn ó ṣe election lọ́sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ dákun, kí ni ọ̀bá náà, ẹ̀yin bàbá bàbá yìí, láti parí ìjà yẹn kó tó di ọjọ́ yẹn, kí gbogbo òbò àwọn tó ń tẹ̀lé Arẹ́gbẹ́ kí wọ́n ó dì í fún APC? Bẹ́ẹ̀ bá mọ̀ pé èèyàn ní, bẹ́ẹ̀ bá mọ̀ béèrè táǹkù, àwọn tó bá mọ̀ kù wọ́n mọ̀ yọjú. Ẹ má mà fojú kékeré wo Arẹ́gbẹ́ náà. Arẹ́gbẹ́ náà wọ́n mọ̀ ń sọmọ kékeré, òun náà mọ̀ tí láwọn èèyàn tó lóòótọ́. Aṣíwájú Bọ́lá Ahmed ló build ẹ̀, ṣùgbọ́n náà ti láwọn tó build. Àwọn tó build yẹn, wọ́n lè má lọ opportunity àti súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n wọ́n láǹfààní àti súnmọ́ ẹni tí aṣíwájú tó build. Àwọn náà ò ní padà lẹ́yìn ọ̀gá wọn. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká paná ọ̀tẹ̀ rí kéré tó létí mi tó jábọ́. Àáfàá sọ̀rọ̀ òjòkú Ọlọ́run sẹ̀rí òun. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká parí ọ̀tẹ̀ tó wà láàrin wa yìí. Ẹ má jẹ́ ká bá ọ̀tẹ̀ yìí lọ títí. À ń wá kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó di olórí orílẹ̀-èdè, ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀ ni wọ́n wá tó ń jà láàrin ara wọn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá kọjú sí yín, ẹ ta; tó bá kọ̀yìn sí yín, ẹ ta; tó bá kẹ̀yìn nìkan, ẹ tẹ́rọ ara yín pa. Ọgbọ́n tá a fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó èyí tá a fi sun bẹ̀ lásán falala o. Ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, Ẹni àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ parí ìjà wọn kíákíákíá lónìí sọ́la nìyẹn o. Ẹni ẹ̀kejì tí gbogbo yín náà tó mọ̀ bí ẹni mowó, òun ni Ààrẹ Gani Adams. Ìgbà kan ti wà tí àárín Ààrẹ Gani Adams àti bàbá wa ọmọ olódòdẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, táàrin wọn ti gún rí náà. Ẹ̀yin ayé yìí náà lẹ́sùn sáàrin wọn. Ẹ dẹ̀ má jẹ́ ń tàn yín, ẹ má fojú di Gani. Gani náà láwọn èrò lẹ́yìn, ó lérò lẹ́yìn o. Ẹ má jẹ́ apárọ́ tanra wa jẹ́. Bó ṣe lérò lórílẹ̀‐èdè yìí, bẹ́ẹ̀ náà ló ní ní diaspora. Àwọn ẹgbẹ́ kan tó kójọ ní diaspora, wọ́n lágbára, wọn ò sì ní fẹ́ ṣe nǹkan kan tó tako Ààrẹ Gani Adams. Gbogbo ẹni tá Ààrẹ Gani Adams bá ń bínú sí, wọ́n mọ̀ bínú sí. Ẹni tá Ààrẹ Gani Adams bá ń bá ṣọ̀rẹ́, wọ́n mọ̀ bá ṣọ̀rẹ́. Ẹ dákun, ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, kí ló ná yín lórí pé kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ parí ìjà yìí, kí Tinubu ó fa ààrẹ mọ́ra, káàrẹ ó fa Tinubu mọ́ra? Ṣebí bí apá bá tóbi tó tán, ṣe bó máa ń tó há ni? Ọ̀rọ̀ méjì tí mo pè ẹ̀yin lọ́balọ́ba yìí sí rèé o. Mi ò pè yín sí nǹkan kan rí o. Ọ̀pọ̀lọpọ̀ yín ni mo dẹ̀ sún mọ́ individually. Àwọn kan wà tí mi ò sún mọ́, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti jẹ́ ọba ńlẹ̀ Yorùbá, bàbá mi ni. Gbogbo ẹnikẹ́ni tó bá, kódà kọjá ìlú márùn péré ló jọba lé lórí, tó bá ti lè jẹ́ ọba tó wọ ìpèbí, bàbá mi ni nílẹ̀ Yorùbá. Torí ìdí èyí, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí gbogbo wa, tí gbogbo yín, ẹ̀yin lọ́balọ́ba yìí, tó bá wù yín tòótọ́ kọ́mọ yín ó débẹ̀, tẹ́ ẹ̀ bá ní fẹ́ káwọn àwọn oníwọ̀nranwọ̀nran tí wọ́n máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé lọ́balọ́ba náà ń rí bú nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá fẹ́ kí wọ́n padà jàre yín, ẹ sowọ́pọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ tiyín nìyẹn. Ẹ sowọ́pọ̀ pẹ̀lú wọn, ẹ parí ìjà tó wà láàrin àwọn àti Arẹ́gbẹ́, ẹ parí ìjà tó wà láàrin àwọn àti Gani Adams. Hey, ẹni tó wẹjú lẹ́rù ń bà o. Ẹni tó wẹ, tí èèyàn bá ń lọ sọ́nà oko, tó o má dà lọ́wọ́, tó o mú bọ̀ lọ́wọ́, tó o wá dédé dúró níbì kan, tó o rí ejò lẹ́gbẹ̀ẹ́ rẹ, tó o sì mọ̀ pé ejò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá yọ àdá nínú ìdá mi, mo lè fi gé, màá pa náà ni. Tí n bá yìnbọn, màá pa náà ni. Èwo làbùrọ̀ wéèsì ẹ̀tù tá à ní kúkú yọ àdá nínú ọfà ká fi pa? Ṣé ọ̀tẹ̀ ọ̀tẹ̀ tí àwọn ayé dálẹ̀ láàrin Aṣíwájú Bọ́lá Ahmed àti bàbá wa Ìbà Gani Adams àti bàbá wa Arẹ́gbẹ́lọ́sùn, ṣé ọ̀tẹ̀ ayérayé lè fẹ́ sọ́dà ni? Ẹ̀yin àríjẹ́ndì mọ̀dàrú, ẹ̀ẹ́dẹ̀ jáwọ́. Bàbá wa, ẹ wò ìpè bí yín tẹ́ ẹ wọ̀, ẹ fi búra fún wa, ẹ fi ṣépè fún ẹni tí ó bá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín láti débi ayọ̀ yín. Èmi ò pariwo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan lásán o. Ìdí ni wípé ẹni tó bá kú ni kùlà abájayé o. Ó lè ti sẹ̀yìn rí o, kò ní mí ní o. Bó ṣe ṣe ẹ̀yìn rí yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o. Tí ogún èèyàn bá ń gbé Bọ́lá Ahmed Tinubu ṣépè, ẹ rí wípé nínú àwọn tó ń gbé Bọ́lá Ahmed Tinubu ṣépè yẹn, bóyá kò tí ì ṣe nǹkan kan fún wọn directly rí, tọ́lẹ̀ jẹ́ pé ara àwọn ọmọ tóun ti ṣe fún, ó ti padà ṣe fún wọn, ṣùgbọ́n táwọn ọmọ. Ẹlẹ́kejì, bóyá enviness, bóyá wọ́n envy bó ṣe di ntọ́dà. Ẹ dákun torí Ọlọ́run yín, bàbá wa, ojú ò ní tì yín. Àsìkò rèé táwa náà lè kó àjọ. Ẹ mọ̀jẹ̀ àdúró de tàkó gbẹ̀yìn. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ẹ̀yìn délé, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ ẹ̀yìn délé. Níta ń jà fún lọ́wọ́ Ọlọ́run jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́, èyẹn Yorùbá Nation. Ṣùgbọ́n bí Yorùbá Nation ọba tẹ̀ wá lọ́wọ́, tá a dẹ̀ tí ìmọ̀ ọjọ́ tí ó dé, ẹ jẹ́ káwa náà ó fi ọmọ tiwa ṣe kí á ti kà síbẹ̀ yẹn náà. Tí n tá à ń sọ yìí bá wá dé, tí Ọlọ́run bá bá wa tẹ́wọ́ gba Yorùbá Nation tán, tásíwájú bá wa lòun ò ní fi àga ààrẹ tó wà lẹ̀, á gbogbo àìlà á pè ló máa lé. Ṣùgbọ́n nígbà tá àti ìmọ̀jọ́ tí nǹkan yẹn máa dé, tá a tún wá ní support ká ẹ ọmọ tiwa kó di olórí orílẹ̀-èdè, ká tiẹ̀ bọ́ lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n ń pa ní pakúpa yìí.
Àwọn tí wọ́n ń bá àwọn ìyàwó wa láṣepọ̀, tí wọ́n ń bá àwọn ọmọ wa láṣepọ̀, tí wọ́n ń gbé àwọn èèyàn wa wọgbó lọ, tí wọ́n máa béèrè mílíọ̀nù, ká tiẹ̀ bọ́ lọ́wọ́ wọn for the first time, ká bọ́ lọ́wọ́ wọn for the first time. Tó bá jẹ́ pọ́ ọmọ tiwa ló wà lórí ìjọba, irú tó ń ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀. Irú tó ń ṣẹlẹ̀, òun náà sá protect ìyá àti bàbá ẹ̀, àbí ó máa lajú rẹ̀ kí ogun wá kó ìyá àti bàbá tó bí ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa lọ́balọ́ba tí mo dárúkọ yẹn, ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi etí lásán gbọ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín ni mi ò ní nọ́mbà yín, ṣùgbọ́n ibi tá a bá ti ń pín káàkiri lórí ẹ̀rọ, yóò padà kàn yín lọ́wọ́ náà ni, tàbí kí àwọn tó bá kàn kí wọ́n padà sọ fún yín. Ẹ̀yin bàbá wa lọ́balọ́ba tí mo dárúkọ yẹn, ẹ̀yin ni mo sọ gbogbo ọ̀rọ̀ yìí fún o. Ọmọ kékeré sì ni mí, ṣùgbọ́n ẹ fi ẹnu àgbààgbà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, kó tó di pa ṣe election Ọ̀ṣun, ẹ parí ìjà tí ń bẹ láàrin Tinubu àti Arẹ́gbẹ́, ẹ parí ìjà tí ń bẹ láàrin Tinubu àti Ìbà Gani Adams, ló bá tán. Ṣe rí wípé ká wí fúnni ká tó dání, àgbàlagbà àjàkadì ni. Mo pariwo tó o, àbí n ò wí tó? Àbí tí mo sọ pé yóò ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin bàbá wa tí mo pè, tírú wa bá ń sọ̀rọ̀ nítorí pa àlówó, àlọ́lá, àlà, àlù, ọ̀rọ̀ wa ò kì í jọ ayé lójú. Tá a bá fi ẹnu wa, tá a bá fi gé ẹran fún yín, ẹ lè má jẹ ẹ, ṣùgbọ́n tá a bá fi sọ̀rọ̀ fún yín, ó yẹ kí ẹ tiẹ̀ máa gbé yẹ̀wò, torí tẹ́ ẹ bá gbé yẹ̀wò, ó ṣeé ṣe kí ẹ rọ́gbọ́n díẹ̀ kọ́ nínú ẹ̀. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn. Sẹ́yìn mọ̀ pé bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Wọ́n sin ọmọ eku, ó wo wájú. Wọ́n ní, wọ ọmọ eku, kí ló dé tá a sin ọ tó wo wájú? Ó ní ikú àìwo wájú ló pa bàbá àwọn. Wọ́n sin ọmọ ẹja, ọwọ́ ẹ̀yìn wò. Wọ́n ní, wọ ọmọ ẹja, kí ló dé tá a sin ọ tó wọ ẹ̀yìn? Ó ní ikú àìwẹ̀yìn wò ló pa bàbá àwọn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn. Ń tó ṣẹlẹ̀ lọ́sùn yìí ṣèbànújẹ́ o, torí wípé Adémọ́lá Adélékè tó wọlé, ọmọ bíbí Yorùbá ni o, kì í sọmọ Fúlàní o, kì í sọmọ Haúsá o, kì í sọmọ Ìgbò o. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí a rí kọ́ tó ṣe pàtàkì nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, òun ni mo fi tó fẹ́ sọ ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ yìí. Ẹ rí i pé mo sọ fún gómìnà, mo ní ẹ̀yin lẹ ń jẹun lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ kó bọ́ lọ́wọ́ yín. Gbogbo tí mo ní wọn ṣe ń jọ́ náà, wọn ò mọ̀ sí. Wọ́n rò pé Arẹ́gbẹ́ ò jẹ́ nǹkan kan. Èèyàn ṣe gómìnà ọdún 8 níbì kan. Ìgbà tó ń ṣe gọ́fúnà yìí, ẹ̀yin ni chief of staff ẹ̀. Ẹ dẹ̀ rí báwọn ayé ṣe gbà tí ètò. Ṣé Arẹ́gbẹ́ náà ò tiẹ̀ wá lẹ́nìkankan tó ṣoore fún ni tẹ́ ẹ ṣe nígbàgbọ́ wípé gbogbo ó tẹ̀lé wa o, kò tẹ̀lé wa o, kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀? Bí àwọn ọmọdé bá kọyán àná, àwọn àgbà àfìtàn balẹ̀. Tá a bá wí fún yín, ká gbọ́. Tá a bá sọ̀rọ̀ fún yín, ká gbà. Gbogbo ẹni tó yẹ kí n pè ní mo pè, gbogbo ẹni tó yẹ kí n dárúkọ ni mo dárúkọ, wípé nǹkan tèmi ń wò lọ́ọ̀kan yìí, nǹkan tèmi ń rí yàtọ̀ sí tẹ̀yìn ń rí. Ẹni tó bá wẹjú lẹ́rù ń bà, ẹni tó bá wẹ ojú. Ṣe mọ̀ pé nǹkan tó kù tí màá tó yẹ kí n sọ jáde tí mi ò sọ jáde ni wípé Adeleke ò là wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n inú wa ò gbọ́dọ̀ bàjẹ́, torí Adeleke kì í sọmọ Haúsá, Adeleke kì í sọmọ Fúlàní, ọmọ bíbí inú Yorùbá, ọmọ Oòduà ni.
Gbogbo ẹnikẹ́ni tí ò sí lẹ́yìn ẹ̀, orí ti gbé débi tí ń lọ, kò sí ní téèyàn ó ṣe sí mọ́. Afẹ́ akọ̀, Ọlọ́run ti yan Adeleke lé wa lórí. Ẹ̀kọ́ tá a wá kọ́ nú eléyìí ló ṣe pàtàkì. Ẹ̀kọ́ tá a bá rí kọ́ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ni ló ṣe pàtàkì tí ó kọ́ wa lọ́gbọ́n lórí àti tẹ̀síwájú wa nílẹ̀ Yorùbá. Adeleke, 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 ẹ̀yin náà tó bá kọjú sí yẹn ta o, tó bá kọ̀yìn sí yẹn ta o, tó bá kẹ̀yìn nìkan ẹ tẹ́rọ ara yín pa. Ẹ má yọ̀ láyọ̀ jù. Ẹ dákun, ẹ gbà pé ibi tó rí ní gbé yín dé ló gbé yín dé hùn. Ṣùgbọ́n mo ní ṣaláì sọ díẹ̀ nínú tó fa n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí. Ṣé ẹ rántí ibi tọ́rọ̀ yìí ti wá? Ìgbà tí ẹ̀gbọ́n governor elect wá ń sìn, tẹ́gbọ́n wọn kú níjọ́sí, kí ló burú nínú nígbà tó jẹ́ pé Adeleke tá à ń sọ̀rọ̀ rẹ̀ ilé ìtọ́sẹ̀sẹ̀ wọlé yìí náà, ọmọ ẹgbẹ́ APC nígbà yẹn? Kí ló burú nínú kẹ́ ẹ fà kalẹ̀ kó sì lọ́ọ́ di ipò ẹ̀gbọ́n rẹ̀ mú? Ibi tí ogun àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ nù o. Ibi tí ogun àkọ́kọ́ ti bẹ̀rẹ̀ lọ́tún nìyẹn o. Kẹ́ ẹ rọra fílẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló kú, kí ẹgbẹ́ ó sì rọra fa òun kalẹ̀. Ẹgbẹ́ la dìbò fún, ẹgbẹ́ náà ni ó fa ẹnìkan kalẹ̀. Kẹgbẹ́ ó sì rọra nawọ́ mú kí wọ́n rọra fa kalẹ̀. Òun náà ò ní gbàgbé oore tẹ́gbẹ́ ṣe fún un títí dèní. Ó ṣeé ṣe kọ́mọ́pọ̀ ọ̀nà APC o. Àtúnwá ṣe ráù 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 ráù, ẹ kò wọlé ńgbà yẹn. Àtúnwá kọ́ ẹ̀kọ́ kankan nínú gbogbo ohun tó ṣẹlẹ̀. Àwọn olóyìnbó sọ pé ilé tó bá ti divide against itself yóò wó ni. Ibi tá a kọ́lé lé lórí kò nípìlẹ̀. Ntí ìbàjẹ́ ìpìlẹ̀ ẹbẹ̀ òní Rauf ọmọ Arẹ́gbẹ́ṣọlá tàwa tá a rí bí ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan fún gómìnà, mo ní gbogbo àwọn tí ń kọ òsánà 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 fún former governor Rauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn náà ní ẹ ti padà lẹ́yìn rẹ̀ tí wọ́n wá dúró sẹ́yìn tí yìí. Mo ní wọ́n padà lẹ́yìn ẹ̀yìn náà tí ntẹ̀ ń jẹ lọ́wọ́ bá tán, ntẹ̀ ń jẹ lọ́wọ́ tán báyìí. Ó ti ní iye ọjọ́ tó kù fún yín báyìí láti kúrò lórí òye. Látijọ́ náà wọ́n sì ti padà lẹ́yìn náà. Níjọ́ tẹ́ ẹ bá ti ṣe swearing fún gómìnà tuntun báyìí, ìjọ náà ni wọn ò tún ti wá sílé tiyín náà mọ́. Àtẹrú àtọmọ ó tó di ilé gómìnà tuntun. Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀kọ́ leléyìí jẹ́ fún wa. Ah, Davido, mo gbà fún ẹ, ọmọ ọkọ ní ọ̀ kì í sọ máa lè. Ọlọ́run máa gbé e lọ́wọ́ sókè. Ìran ọmọ Yorùbá ló ràn lọ. Ẹ̀gbọ́n rẹ tó o tẹ̀lé ọmọ Yorùbá ni, kì í sọmọ Ìgbò. Bá a bá ń ṣe láàrin ara wa, tá a bá ń ṣe ọ̀rọ̀ politics, tó bá ti jẹ́ láàrin àwa ara wa ni, lóòótọ́ èmi lè fẹ́ nìkan kí wọ́n fẹ́ ẹlòmíì, ṣùgbọ́n tó bá jẹ́ pé ní tèmi fẹ́ ló já mọ́ lọ́wọ́, n tó pè é wa ni kí n gbà fọ́lọ́hun. Tó bá jẹ́ pé tí wọ́n ń fẹ́ ló já mọ́ lọ́wọ́, èmi gbọ́dọ̀ gbà fọ́lọ́hun. Tó bá jẹ́ ní tèmi ń fẹ́ ló já mọ́ lọ́wọ́, ìwọ náà gbọ́dọ̀ gbà fọ́lọ́hun. Ẹni tí ò bá gba kádàrá yóò gbà kodoro. Ọlọ́run ti gbé ẹni tó fẹ́ dépò, Ọlọ́run ti gbé dépò lẹ́ni. Ṣe rí ìtàn yìí, n tó ṣẹlẹ̀ yìí, n tó jọ lójú wa, òun ni mi tiẹ̀ mọ̀ ní tá a bá fi wé. Ṣùgbọ́n èjì ogbè nínú Ifá, ẹ lọ wádìí tí wọ́n ń pè ní èjì ogbè tí wọ́n fi pè ní bàbá Ifá.
Ẹ lọ wádìí ẹ̀ lọ́wọ́ àwọn babaláwo, wọ́n sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Ìdí nìyí tí ẹ fi mọ̀ wípé gbogbo nǹkan láyé lọ́wọ́ Ọlọ́run ló wà. Kò sí ẹni tó tóbi tí ò ṣeé bá wí, kò sí ẹni tó ga tí ò lè ṣubú, kò sí ẹni tó ń lọ wájú tí ò lè padà sẹ́yìn. Ọmọ Yorùbá, bọ́rọ̀ ilé ayé ṣe rí rèé o. Tá a bá wá rí nǹkan kan, tí irú wa ẹ̀ bá rí nǹkan kan, tá a bá ń pe àkíyèsí yín sí, ẹ máa wo bẹ́ẹ̀ o, ẹ máa wo bẹ́ẹ̀. Ọ̀dọ́ mo mọ̀ pé àìwo bẹ́ẹ̀ yín eléyìí nítorí wípé kádàrá ti kò pébi tí ó já sí rè, ṣùgbọ́n ọgbọ́n tó wà nínú ẹ̀ ni mo fẹ́ ká kọ́. Gbogbo ẹni tó bá ti wà nípò kó máa rántí ọ̀la o. Ojú òní tiwa o, Oòduà gbè wá o.